Ilé-ẹjọ́ ju Bọ́sẹ̀ sẹ́wọ̀n, omi ìrẹsì gbígbóná ló dà sálábàágbélé ẹ̀ lára. Obìnrin ẹni ọdún 23 kan, Bọ́sẹ̀ Arówóṣẹgbẹ́, ti gba ìdájọ́ ẹ̀wọ̀n ọdún 3 gbáko láti ilé-ẹjọ́ májísíréètì tó fìkàlẹ̀ sí agbègbè NEPA nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, lẹ́yìn tóun fúnra ẹ̀ ti gbà pé òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó da omi ìrẹsì gbígbóná sí alábàágbélépọ̀ rẹ̀, Ọ̀gbẹ́ni Ìmọ́lẹ̀ Olúwàjẹ̀ǹyọ̀ lára. Ìṣẹ̀lẹ̀ yìí ní agbèfọ́ba Táíwò Oníyẹ̀rẹ́ ló wáyé ládùúgbò Síjúadé ní nǹkan bíi aago 10 àárọ̀ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 5 oṣù kẹta ọdún tá a wà yìí. Oníyẹ̀rẹ́ ní inú ilé kan náà ni olùjẹ́jọ́ àti olùpẹ̀jọ́ jọ ń gbé. Ọ̀rọ̀ kan ló fẹ́ ṣe bí ìjà láàrin àwọn méjèèjì láàárọ̀ ọjọ́ náà kí obìnrin ọ̀hún tó bínú wọnú ilé ìdáná níbi tó ti gbé omi gbígbóná èyí tó yí dàlẹ́ oníjà rẹ̀ lórí, léyìí tó ṣokùnfà bí ara rẹ̀ ṣe bó látòkè dé ìbàdí rẹ̀. Agbèfọ́ba ní kò sí àní-àní pé olùjẹ́jọ́ ọ̀hún ti ṣẹ̀ sí abala òfin 355 355 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Nígbà tó ń ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ nílé ẹjọ́, Ìmọ́lẹ̀ ní lójú ẹsẹ̀ tí Bọ́sẹ̀ ti domi ìrẹsì gbígbóná lu òun làwọn aládùúgbò kan ti gbé òun lọ sí ọsibítù fún ìtọ́jú. Lẹ́yìn èyí ni òun ṣẹ̀ṣẹ̀ lọ fi ẹjọ́ ẹ̀sùn àwọn ọlọ́pàá tí wọ́n sì wáá fi páńpẹ́ òfin gbé e, bó tilẹ̀ jẹ́ pé kò pẹ́ níbẹ̀ tí wọ́n fi gba béèlì rẹ̀ kó máa lọ sílé padà. Lẹ́yìn tí wọ́n gba béèlì ọmọbìnrin náà tán ló ní ó tún bẹ̀rẹ̀ sí fọ́nnu kiri àdúgbò, tó sì tún gbé e sórí ìkànnì Facebook rẹ̀ pé kí ló tún kù tóun fẹ́ ṣe, òun sáà ti lọ tí òun sì tún padà dé láìsí ohunkóhun. Ó ní òun kò rí obìnrin ọ̀hún tàbí èyíkéyìí inú àwọn mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n yọjú sóun ní gbogbo àsìkò tóun fi wà lọ́sibítù, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó bá òun sọ̀rọ̀ nípa owó tóun ná nínú wọn. Ó ní ìdí rèé tóun fi mórí lé ọ̀nà ilé ẹjọ́ láti béèrè fún ìdájọ́ òdodo lórí ìwà ọ̀dájú àti àìbìkítà tí olùjẹ́jọ́ hù sóun. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Al Abu ní ojú egbò tó wà lára olùpẹ̀jọ́ pọ̀, bẹ́ẹ̀ ló sì lágbára ju ìjà ráńpẹ́ tó wáyé láàrin òun àti olùjẹ́jọ́ lọ. Ó ní kóòtù tún fìdí rẹ̀ múlẹ̀ pé ọmọkùnrin náà ti wọnú yàrá tirẹ̀ lọ kó tó lọ́ọ́ da omi gbígbóná sí i lára. Adájọ́ ní òun pàṣẹ kí Bọ́sẹ̀ lọ́ọ́ fẹ̀wọ̀n ọdún 3 jura tàbí kó sanwó ìtanràn ẹgbẹ̀rún lọ́nà 500, 500,000, gẹ́gẹ́ bí owó gbà má bínú fún olùpẹ̀jọ́, kí èyí lè kọ́ ọ lọ́gbọ́n pé inú burúkú oògùn òṣì ni, gẹ́gẹ́ báwọn Yorùbá ṣe máa ń sọ. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.